Ẹ tún káàbọ̀ padà sí orí ìrìnkèrindò wa nínú àgbáńlá ayé. Nínú apá kọkànlá yìí, a ó máa tẹ̀síwájú sí orí ayé tí a mọ orúkọ rẹ̀ sí Saturn. Saturn ni ayé tó súnmọ́ oòrùn sí kẹfà. Saturn yìí kan náà ni ó tóbi sí kejì nínú gbogbo àwọn ayé mẹ́jẹ̀ẹ̀jọ tó wà ní sàkání oòrùn wa. Gẹ́gẹ́ bí Jupiter, Saturn jẹ́ ayé ràbàtà onígáàsì. Hydrogen àti helium ní gáàsì tí ó pọ̀ jù nínú àwọn ohun tó pilẹ̀ Saturn. Yóò ju 500 ilé ayé wa yìí lọ tí yóò parapọ̀ kí a tó lè rí Saturn ẹyọ kan mú jáde. Saturn dá yàtọ̀ láàrin àwọn ayé tó wà ní sàkání oòrùn wa bí ó ṣe jẹ́ pé òun ló ní àwọn òrùka tó pọ̀ jù tí ó sì rinlẹ̀ jù. Bí ó tilẹ̀ jẹ́ pé ayé Uranus náà ní àwọn òrùka, àwọn òrùka Uranus kò rinlẹ̀ bíi ti Saturn. Yìnyín àti àpáta èyí tí àwọn ohun bíi eruku ti yí lára ni ó parapọ̀ di àwọn òrùka Saturn. Àwọn ẹ̀rún yìnyín àti àpáta tí à ń sọ yìí lè kéré jọjọ, wọ́n sì lè tóbi tó odidi ilé. 53 àwọn òṣùpá ní ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ti fi ìdí wọn múlẹ̀ pé wọ́n ń rábàbà yípo Saturn. Àwọn òṣùpá Saturn 29 ni à ń dúró kí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ fi ìdí wọn múlẹ̀. Ní ìwọ̀n bí Saturn ṣe jìnnà sí orí òòrùn sí, yóò gba ìtànṣán oòrùn ní 80 ìṣẹ́jú kí ó tó dé orí Saturn. Ìṣẹ́jú 8 àti 20 ìṣẹ́jú àáyá ló máa ń gba ìtànṣán oòrùn láti rin ìrìn àjò láti orí oòrùn sí orílẹ̀ ayé. Nínú gbogbo àwọn ayé tó wà ní sàkání oòrùn wa, ọjọ́ lórí Saturn ló kéré sí kejì. Wákàtí 10 àti ìṣẹ́jú 42 tí à ń kà lórílẹ̀ ayé ní ọjọ́ kan lórí rẹ̀. Bákan náà, ọdún 29, oṣù 4 àti bí ọjọ́ 24 tí à ń kà lórílẹ̀ ayé ní ọdún kan lórí rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé Saturn ní àárín gbùngbùn tó jẹ́ ohun líle, àwọn gáàsì tó dàbí omi ló yí ipò. Bí ó tilẹ̀ jẹ́ pé kò súnmọ́ kí ìgbóná tutù orí Saturn fi ààyè gba ẹ̀dá abẹ̀mí, ó ṣeéṣe kí àwọn òṣùpá rẹ̀ ṣeé gbé fún àwọn ẹ̀dá alààyè. A fi apá kọkànlá yìí sọrí ọ̀jọ̀gbọ́n Ọlánìkẹ́ Ọláoríẹ̀ tí ó jáde láyé lọ́jọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2021. Ọ̀jọ̀gbọ́n Oríẹ̀ ní ọ̀gá fún olùdásílẹ̀ Science in Yorùbá, òun ló sì gbà á níyànjú láti tẹ̀síwájú lórí iṣẹ́ yìí.